Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni o, Dr. Zabby. Ààyè ọpẹ́ yọ sí yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun lààyè ọpẹ́ ló máa fi máa yọ fún wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí Àjùlọ TV. Ẹ̀yin tẹ́ bá ti mọ Àjùlọ TV, ẹ lọ wò ó lórí Facebook, ó máa gbé jáde fún yín bí Àjùlọ TV. A fi ṣe backup fún Dr. Zabby Talk Show ni, so that irú nǹkan tó ṣẹlẹ̀ níbi 2 weeks ago or bóyá bíi 3 weeks nísìn, tẹ́ bá ti mọ̀ pé ẹ rí wa lórí Dr. Zabby Talk Show, ẹ ti mọ ibi tẹ́ máa wá mi lọ lórí Àjùlọ. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àwọn videos tá à ń gbé síbẹ̀ kò jọ èyí tá à ń ṣe ń bíbà bó ṣe lè wọn kó mọ́. Ẹ ṣé gan ni, God bless you. Now, èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní pé ká sáré ṣàgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ṣe tí bá wa bu ọwọ́ lù, ṣe tí bá wa like ẹ̀, bẹ́ẹ̀ ṣe kí mi pé mo pé ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí ẹ pé ẹ kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ náà wá gbẹnu tán báyìí. Àwọn èèyàn kan máa ń wà tó jẹ́ wípé bíi wọ́n máa ń ní àkọsílẹ̀. Ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí n gbé fídíò yìí wọlé. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọn kì í ṣe wòlíì. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn fún àwọn wòlíì wa tó máa ń ṣe àwọn nǹkan kan. Àní òyìnbó tẹ̀ òyìnbó àti pé Ọlọ́run gan sọ, mo máa ń lo ọ̀rọ̀ yẹn. Ìwọ tó bá ti ń bá mi ká lọ tipẹ́tipẹ́, ló péjọ mẹ́ta náà ọjọ́ kan pẹ̀lú àwọn tó bá tiẹ̀ sọ pé àwọn làwọn mú wa wọnú ayélujára. Mo rò pé tí mo ti wà nínú ká máa ká jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó péjọ mẹ́ta ọjọ́ kan náà pẹ̀lú bọ̀, orí òtítọ́ la dúró sí. Èèyàn làwa pè àpèrò. Mo ti wà lórí Facebook, ń sin Facebook lásán o, kò ń ṣe 7 years ń sin Facebook ò ní parọ́ fún ẹ. Ó láwọn ètò tèmi máa ń ṣe kó tó di wípé mo ní ọ̀rọ̀ ìran mi ó jẹ mí lógún. Ọjọ́ mélòó, ọjọ́ wo gangan ni mo wá sí orí YouTube? Kò ń ṣe pé mi ò mọ̀ pé YouTube ń exist tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, but torí pé ohun tó bá ń ṣe nǹkan tiẹ̀, àwọn mùsùlùmí máa ń sọ pé fisabilillahi, kò ṣe humanity, kò ṣe fún ìjọmọ ènìyàn. Ṣe ti understand sí? Táwọn èèyàn bá ní kó wá gbà gbà, má bínú, ẹ gbà, ẹ fi ra tọ́mtọ́m. Alhamdulillahi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run, bọ̀ kò ń ṣe nǹkan tó gbé wa jáde gangan gangan nìyẹn. Gẹ́gẹ́ bí mo máa ń sọ pé ààyò bọ̀ ebi ò pa wá, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Now, èwo ni a fẹ́ sọ? Èwo là ń sọ gangan? Kọ́lọ́run kó ṣàánú fún wa. Ibo lọ̀rọ̀ yìí, ibo ló máa já sí? Yes, mo ti rántí nǹkan tí mo ń sọ yìí pé Ọlọ́run náà sọ pé onílàákàyè lòun bá sọ̀rọ̀. Àwọn ẹlòmíín wà nínú ọ̀rọ̀ tán bá sọ, ọ̀n yẹ̀ wò níbì kankan, bọ̀ torí pé Ọlọ́run fún wọn nílàákàyè yẹn, ẹ máa wá rí wípé ọ̀rọ̀ yẹn tó bá wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n máa béèrè wípé ṣó wo nǹkan ní bó dẹ̀ yẹn sọ yẹn gangan, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ǹjẹ́ ti come across anybody tàbí ẹ̀yin fúnra ara yín gan? Ìyẹn náà ló máa fà á tá fi máa ń sọ wípé àwọn Áfíríkà bọ̀ á ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo irú àwọn program yẹn la máa ń ṣe lórí Àjùlọ TV. Episode là ń bá lọ ńbẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ojú wa ti ń là, bèbí ti ń ṣẹ́jú báyìí sìn, a ti fẹ́ máa mọ ọwọ́ ọ̀tún àti ìmọ̀tán o yàtọ̀ sí ọwọ́ òsì. Ìyẹn làwọn kan máa pera wọn léèyàn Ọlọ́run tó máa ní àwọn sọ nǹkan kan, àwọn sọ nǹkan kan, àwọn làwọn sọ pé kinní kan máa ṣe kinní kan, ẹ ó ti wá ṣe bẹ́ẹ̀ sí. No, mo fẹ́ gbé ẹ̀rí wá fún yín ni. Mo fẹ́ gbé ẹ̀rí wá fún yín. Ẹni tí ẹ mọ̀ bí ẹni mowó ni, ẹni tí ẹ mọ̀ bí ẹni mowó. Irú nǹkan tó sọ bóyá bíi 6 years ago, ó wá padà wá, ó padà wá sí ìmúṣẹ. Tó bá jẹ́ èèyàn Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ni, ó máa parọ́ mọ́ orúkọ Ọlọ́run. At the end of the day, ẹ máa wá wo èrò gẹ́gẹ́ bí àwọn tó máa sọ pé tó bá tí Yorùbá Nation máa pín, Ọlọ́run ti fi wọ̀n wá kó tó di pé ẹ sọ, àwa náà mọ̀ bẹ́ẹ̀, àwa náà ń sọ.
Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ gan bọ̀. Kí tó gbé wá, ẹni tẹ́ mọ̀ bí ẹni mo wò ni o. Mo kí bàbá wa Akíntóyè, bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa ṣe Sunday Igboho àti gbogbo àwọn tó wà lórí ìrìn àjò yìí, tó ń gbà fún Ọlọ́run, tó dẹ̀ gbà fún àwọn ènìyàn, táwọn náà dẹ̀ gbà fún ẹlẹ́dàá wọn pẹ̀lú òtítọ́ ni o. Àwọn tó ń sọ wípé Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ń ṣe àwọn tó jẹ́ wípé nǹkan míì ló máa wá sọ nígboro ayé, nǹkan míì ló ń ṣe nínú ilé, kò yé yín sìn. But Ọlọ́run òun ni ọba rí nínú lóde. Kọ́lọ́run wá dá gbogbo wa lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ẹ bá mi type àmín síbẹ̀, bó ṣe máa rí nìyẹn. Now, kó tó di pé mo máa gbé ẹni tó sọ àsọtẹ́lẹ̀ yìí tó sọ, tá a bá máa fún, tá a bá máa ní ká gbé yẹ̀wò, a lè fún less than 80% nǹkan tó sọ. Bọ́ kí n tó wá lọ, ibo lọ̀rọ̀ Nàìjíríà, ibo ló máa já sí? Bóyá pẹ̀lú rally o, bóyá after rally o, pẹ̀lú gbogbo nǹkan tó ń mì lókè yìí, báwo ló yẹ fẹ́ rí? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tọmọbìnrin, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Gbogbo wọ́n fẹ́ ṣe rally, ọ̀hún ṣe rally, àwọn gangan ló wà ńbẹ̀? Ẹ understand sí, àwọn èèyàn kan náà ló ń wà nídìí gbogbo kinní yìí náà. Bọ̀ àwa sọ fún bàbá tiwa wípé nǹkan yìí ó ti bàjẹ́, kẹ ẹ má gbà á, ẹ má gbà á, ó ti bàjẹ́. Ẹ lè tẹ́ bá fẹ́ ṣe gan-an ní jẹ́ kẹ́ ẹ tún ṣe, torí pé àwọn gangan fẹ́ bàjẹ́ débi tó ní àpẹẹrẹ ni. Ọkùnrin tó bọ́ta tó tú àṣírí Nàìjíríà, ìhó Nàìjíríà ló tú àṣírí ẹ̀. Mi rò pé ó lo a month tán fi pa. Òun náà dẹ̀ sọ nínú fídíò yẹn, ó ní nǹkan tóun sọ, òun ready pọ̀, òun mọ̀ ẹ̀pọ́n máa pa wọ́n dẹ̀ pa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe tuntun. À ń pariwo ẹ̀, à ń pariwo epo ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Torí ẹ̀ ló jẹ́ pé tá a bá sọ díẹ̀, àwa kàn dẹ̀ máa rẹ́rìn-ín because e shock you, e no shock us, kò shock àwa. Ẹ́ kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọmọbìnrin yìí sọ náà ká tó wọnú agbami ètò wípé ibo lọ̀rọ̀ Nàìjíríà, ibo ló máa já sí? Bọ̀ tí àwa ta sọ pé a fẹ́ kúrò ńbẹ̀, Ọlọ́run á jẹ́ ká gúnlẹ̀ sí èbúté ayọ̀. Àdúrà títí wa nìyẹn. Wọ́n ní títẹ̀ èèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè dà. Bọ́lọ́run ní bá tiwa jẹ́ o, ọmọ èèyàn dẹ̀ ní bá títí wa náà jẹ́. Gbogbo ẹ̀dá tó bá dìde tó bá lóun fẹ́ gbé wa ṣubú, àyàfi kó má mọmi, àyàfi kó má bu omi sára. Gbogbo èrò ẹ̀ bóyá lóun fẹ́ gbé wa ṣubú, àyàfi àdàbí tá a bá ro aburú sí wọn. Bọ̀ tá a bá ro aburú sí wọn, tó bá jẹ́ pé inú kan la fi ń tọ ìrìn yìí ni, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ro aburú sí wa, tó bá lóun fẹ́ gbé wa ṣubú, á ṣubú lójú ayé, á ṣubú lójú ọ̀run. Gbogbo nǹkan tó mí àti èyí tó mí nínú nǹkan ẹ̀gàn á ṣubú pẹ̀lú, àfi tó bá ronú pìwàdà. Bó ṣe máa rí nìyẹn. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí ọmọ jòjòló tó lọ́mọ kékeré ní ọlọ́run, 21 years tàbí nǹkan kan. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Violence, a year of death. Hello everyone, my name is Umnia and I'm 21 years old. I'm currently in Sudan and I make videos as someone who's still living in the war. This is probably the hardest video I will ever have to make because it's the anniversary of our war. It's been a year of ruthless violence, a year of death, a year of an apocalypse. No words in any dictionary, in any language can ever be able to describe the horrors that we've seen and experienced and continue to experience to this day. Over 10 million people are displaced. 25 million people struggle with acute hunger. And deaths, I don't even know. I don't even know how many people have died and how many people are still dying. But let me paint an image for you. Migratory birds have changed their route so they can come to Khartoum and feed on corpses. Khartoum, my city, my home, where I lived for 21 years, have become a haven for dogs to breed due to how many corpses are rotting over there. Cemeteries are filled to the brim. There are mass graves inside neighborhoods. My people are not comfortable. Dead or alive, we can still not honor our dead. For a whole year, I've been homeless. I've lost more than 5 family members. I've lost my home, my life assets, everything that we ever owned. My parents have worked for 40 years to provide for us, to build our house, to buy their cars, to do everything. And in a split of one day, they lost everything. Just last year, I had just graduated from uni. I was interning. I just started my life and I had hopes and dreams like any of you. And now, I'm not even sure if I'm alive.
Because how are we alive when we lost everything that makes us human, when we lost our homes, when we lost our friends, when we lost our families, when we lost our life? Like, is this life? Is this living? Is living just breathing? Because I sure as hell don't feel like I'm alive. And I'm sick and tired of it. I'm not gonna ask you to do anything anymore. I don't want anything from any of you. I'm making those videos just for our pain to be acknowledged. I've lost hope in this world. I don't think anything will change. I don't think this war will stop. I don't think my people will ever be free. But I will not let you be comfortable as you turn a blind eye to our suffering. I will keep reminding you over and over that my people are getting killed for your gold. Times and times, Africans have been butchered and genocided for the benefit of the West. And enough of that. We are no longer stupid. We are no longer ignorant. We see through you. We see through your games. We see through your proxy wars. We see through those made up conflicts that you have created in our continent so you can take our resources. I will not let you be comfortable. The RSF are a genocidal militia that is funded and aided by the UAE, Israel, and Russia so they can plunder our resources and take our gold.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ máa rí fídíò tí mo play tán yẹn. Ibo lọ̀rọ̀ Nàìjíríà, ibo ló fẹ́ já sí? Nǹkan tó ń mì lókè, ibo ló fẹ́ já sí? Wọ́n fẹ́ ṣe gbogbo protest náà fẹ́ ṣe. Àwọn wo ló wà nídìí ẹ̀ gangan? Ṣó tiẹ̀ jọ mọ́rọ̀ Yorùbá Nation tá à ń sọ gangan? Kọ́lọ́run kó ṣàánú wa. Àwọn tó sọ pé àwọn fi wá sílẹ̀ nínú oko ẹrú, wọn fi wá sílẹ̀. Àwọn gangan ò gbàdúrà kí Nàìjíríà kó tò. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló jẹ́ wípé gbogbo àwọn olóṣèlú náà tó jẹ́ wípé wọ́n jọ mọ ọwọ́ ara wọn, wọ́n jọ mọ bọ́n ṣe ń pa àpajúdé àpadarí ẹ̀. Àwọn náà pẹ̀lú nǹkan yìí o, protest ò wá lásán o. But ìyẹn gangan kọ́ la bá wá lọ́jọ́ títí òní. Tí mi ò bá kọ́kọ́ play nǹkan tí àwọn ìròyìn fẹ́lifẹ́li tó ń sọ nípa ọ̀rọ̀ yẹn, ẹni tá a mọ̀ bí ẹni mowó yìí, nǹkan tó sọ kò ní nítumọ̀ sí wa. But ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ information tí àwọn ìròyìn fẹ́lifẹ́li tó ń gbé jáde náà. Màá wá play ẹ̀ fún yín. Ẹ wá gbọ́, mo mọ̀ pé tẹ bá gbọ́ nǹkan tí brother wa sọ, ẹ máa kan sára sí ni. In short, tó bá dá church sílẹ̀ gan tàbí mọ́ṣáláṣí, I'm pretty sure pé tí ò bá jẹ́ pé ó wà nínú ẹ̀wọ̀n ńsìn, a fẹ́ lè sọ pé a fẹ́ lọ darapọ̀ mọ́ church ẹ̀. But ẹni tó sọ̀rọ̀ yìí, inú ẹ̀wọ̀n ló wà. Ẹ jẹ́ kí n fi yín sí ìkọ́ mi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ìròyìn fẹ́lifẹ́li sọ. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Let's go there.
Tó jẹ́ olùdásílẹ̀ Dangote Refinery, Aliko Dangote, mà ló ti sọ̀rọ̀ bóde o lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro èyí tó ń kojú ilé-iṣẹ́ ìfọ epo rẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, wípé ohun tí wọ́n fẹ́ kóun ṣe ni wípé kóun ta ilé-iṣẹ́ ìfọ epo ọ̀hún fún ilé-iṣẹ́ ìjọba tó rí sí ọ̀rọ̀ epo bẹtiróòlù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPCL. Dangote ní tó bá jẹ́ nǹkan tí ó jẹ́ kí àlàáfíà ó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn, tí ó sì mú ọ̀nà àbáyọ wá sí gbogbo àìrí epo rà èyí tó ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní òun yóò tà á fún wọn, oníkálukú wọn yàn sì máa darí rẹ̀ bó ti wù wọ́n o, kóun gbowó ti tòun sápò ni ó ṣe pàtàkì fún òun. Dangote tó sọ̀rọ̀ náà nígbà tó ń fi èsì sí àwọn ìbéèrè kan èyí tí àwọn oníròyìn ń béèrè lọ́wọ́ rẹ̀, bàbá òun tẹnubọ̀rọ̀ ilẹ̀kùn níbi tó ti ní lákọ̀ọ́kọ́ o, ó ní iléeṣẹ́ ìfọ epo ọ̀hún, ó ní kò sí owó ìjọba kankan bí tí hùn kó kéré mọ́tò nínú iléeṣẹ́ náà, yàtọ̀ sí ìròyìn tí wọ́n ń gbé káàkiri wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìdá 20 nínú ọgọ́rùn-ún nínú iléeṣẹ́ ìfọ epo náà. Ó ní bẹ́ẹ̀ sì ni owó tí òun fi ra ilẹ̀ tí òun kọ́ iléeṣẹ́ ìfọ epo ọ̀hún sí ní ìpínlẹ̀ Èkó ló ń lọ bíi mílíọ̀nù lọ́nà 100 dọ́là. Ó lóun sì sanwó òun, tóun sì ní ìwé ẹ̀rí tóun fi ra ilẹ̀ náà síwájú kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní máa kọ́ iléeṣẹ́ ìfọ epo. Ó ní ṣùgbọ́n látìgbà tí iléeṣẹ́ ìfọ epo ọ̀hún ti bẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ìfọ epo NNPCL ni wọ́n ti ń gbé ko òun lójú. Ó ní ibi ọ̀rọ̀ wá gbédé dúró yìí, ó ní ọmọdégbọ̀n àgbàgbọ́n ni lọ́ fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ó ní báyìí ó ṣeé ṣe Kóun ta iléeṣẹ́ ìfọ epo ọ̀hún fún iléeṣẹ́ àjọ NNPCL, kí àlàáfíà kó lè jọba, kí epo kó sì lè pọ̀, kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa tukọ̀ rẹ̀ lọ.
Ọ̀rọ̀ tí ó ń jábọ̀ yẹn o, ẹ máa gbọ́ pálábá ọ̀rọ̀ lẹ́nu brọ́dà wa tá à ń sọ yìí. Wọ́n bá ta ilé epo, tán bá ta anything fún Nàìjíríà, wọ́n máa padà pín mọ́ra wọn lọ́wọ́ ni. Oh my God! A ní kò lè da èpè kọ́, èpè kọ́, èèyàn ò ṣẹ́ èpè. Àwọn people yẹn tó ní kálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun ní ìfọ̀kànbalẹ̀ ló lè wà. Ìbẹ̀rẹ̀ ó lè nira díẹ̀ o, but tó máa balance, ó máa wà okay. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá ṣe gudugudu méje yàyà mẹ́fà sí Nàìjíríà bó ṣe wà yìí, ẹni tó máa wá lẹ́yìn tiẹ̀, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Àní tó máa ní Yorùbá nation, another alternative, ẹ máa tún ní Yorùbá nation, another alternative, Yorùbá nation, láti A to Z, Yorùbá nation nìkan yìí náà ni. Biafra nation, kó ní kálukú lọ nílò ẹ̀, kí àwọn Nàìjíríà kan fọwọ́ mu. A mọ̀ pé ẹni tó bá fẹ́ jẹun, ẹni tó bá fẹ́ mú nǹkan lẹ́nu kìnìún, it's not easy o. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Kò sí anything tí anybody bá lè gbé wá fún wa láti fi wá campaign. Kò sẹ́ni tó ní lọ́wọ́ tó kàn lè lóun fẹ́ tàkà gbà báyìí. We are talking about Nigeria. Nigeria là ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ẹ jẹ́ ká máa ẹ máa bá mi ká lọ.
Ó jẹ́ ìyàlẹ́nu ní ìpínlẹ̀ Èkó, ní agbègbè Ìṣẹ́rí sí Ìgàndò, níbi tí wọ́n ti ní arábìnrin kan tó ti wọ kẹ̀kẹ́ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta, ó dágbére fún ayé o nínú kẹ̀kẹ́ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta ọ̀hún, tí léyìí tó sì jẹ́ wípé ẹni tí ń wa kẹ̀kẹ́ ọ̀hún, ìyàlẹ́nu ló jẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde lópin ọ̀sẹ̀ tó kọjá o, wípé arábìnrin náà ló dá kẹ̀kẹ́ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta dúró, èyí tó ń bọ̀ láti Ìgàndò tó ń lọ sí Ìṣẹ̀rẹ̀, tó sì wọnú ọkọ̀. Ṣùgbọ́n ẹni tó wa kẹ̀kẹ́ márúwá náà ẹlẹ́sẹ̀ mẹ́ta, ó ní àkíyèsí kan ṣo tóun ṣe pẹ̀lú àwọn èrò tóun gbé pẹ̀lú arábìnrin náà, wípé gbogbo bí òun ti ń béèrè wípé ńbo ni yóò ti sọ̀kalẹ̀, ṣó ti dé ibùdókọ̀ tí ó ti sọ̀kalẹ̀, ó ní arábìnrin ọ̀hún ò dá òun lóhùn, ṣùgbọ́n àwọn èèyàn tó kù nínú márúwá náà ni wọ́n sọ̀kalẹ̀. Ó ní nígbà òun dé Ìṣẹ̀rẹ̀ láti gba owó lọ́wọ́ arábìnrin ọ̀hún kó sì sọ̀kalẹ̀, ló di wípé ó ju orí sílẹ̀ jọ̀wọ́ lọ, léyìí tó jẹ́ wípé ẹ̀mí ti bọ́ lára rẹ̀, tí ó sì sí ẹnikẹ́ni tó fọwọ́ kàn án tàbí wọ́n nà ó, èyí tó mú arákùnrin ọ̀hún láti ké gbàjarè pariwo síta lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n títí di wákàtí àti ọ̀wọ̀ tí ìròyìn fi ń kóra jọ, ẹnikẹ́ni kò tí ì mọ orúkọ arábìnrin náà, tó sì jẹ́ wípé wọ́n ti gbé e pamọ́ sí ààyè ìgbókùpamọ́sí èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n fi múlẹ̀. Lákòótán nínú ìròyìn.
Now, mo kí iléeṣẹ́ ìròyìn Fẹlifẹli TV, ìròyìn Fẹlifẹli online TV. Ẹ lọ darapọ̀ mọ́ wọn lórí YouTube, wọ́n wà lórí TikTok, wọ́n wà lórí Facebook. Tẹ́ bá ń gbọ́ Fẹlifẹli ẹ ojoojúmọ́ òun ni, kò tí ẹ ń ṣe ẹ̀kan gan náà máa ń ṣe gan lọ́ máa ń fi ìròyìn síbẹ̀ lójúmọ́. Ẹ lọ darapọ̀ mọ́ wọn, kí lọ subscribe pẹ̀lú wọn. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní dojúrú, iléeṣẹ́ yín ò ní jóná lágbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ ibẹ̀ láti gbé ti ọjọ́ títí òní wá, torí àwọn máa ń mu ní ẹ̀kúnrẹ́rẹ́ tó ti jẹ́ ti Yorùbá ni. Mo dẹ̀ mọ̀ pé ó máa dùn mọ́ wa létí tá a bá ń gbọ́rú àwọn nǹkan báyìí náà, ìgbà tó ti jẹ́ pé Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ẹ ah, ìgbà tó ń ṣe ceremony Olympic ní àná, ẹni tó kọ orin bẹ̀, ọmọ France ni. France ló fi kọ orin. Bóyá máa rí lọ́dọ̀ tiwa náà nìyẹn, wọ́n máa translate ẹ̀, wọ́n máa translate ẹ̀. Tó bá já wa ní ṣàìṣe máa wẹ́ni tó máa fi kí ló wá ń porúkọ ẹ̀, mi ìfẹ́ pè ní English, a tún máa ń pè ní nǹkan kan. Òun ló máa fi ní kí wọ́n wá kọ orin yẹn. Kò yé yín sìn bọ̀. Á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé láìpẹ́ láì jìnnà, a máa jọ gbé ìgbà ọpẹ́ ni. Ẹ wo arábìnrin yẹn, ṣe mọ bọ́n ṣe máa ń pick òkú? Kò ó yàtọ̀ sí àwọn táwọn kidnapper tó ń jí gbé o. Tí tá bá gbọ́rọ̀ yìí yẹn délẹ̀, bóyá ká tiẹ̀ gbọ́ délẹ̀ ni. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú láti gbọ́rọ̀ yìí yẹn kí n tó wá gbé ìṣọ́ọ̀kì, kí n tó wá gbé jáde.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú because nǹkan kan wà ńbẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé bí àwọn ajínigbé báwọn ṣe ń kó tiwọn, tó bá kó èèyàn 100, á pa 80, 20 tó kù, àbọ̀ ara ló máa fi wọ́n sílẹ̀, tó máa gbowó tó máa gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé ebi gidi ó ń yí àwọn èèyàn lọ́rùn. ₦5,000 ó ń pa àwọn ènìyàn. Àná òde yìí lèèyàn kan ń sọ fún mi, ẹni tó bímọ, wọ́n ti discharge ẹ̀ lọ hospital, ó kàn faint ni, tó máa gbé padà lọ sí hospital bíi méjì mẹ́ta, ó náà gbà á. Ìgbà tó máa tún wá gbé dé general hospital, wọ́n lẹ́mìí ti jábọ́ lára ẹ̀. Tó bá dé general hospital, tó bá jẹ́ ẹni tó ju ẹ̀ tó lójú àánú ẹ́, tàbí tó, báwo la ṣe lè pè é, ẹni tó mi ojú omi wà ní kinní ẹ̀, irú èmi tí n bá lọ ṣọ́ọ̀mù máa mú mọ́ra ni. Bọ̀ àkọ́kọ́, ẹ̀kejì tí mo lọ báyìí, mo ń sunkún bíi baby ni. Mo fi Ọlọ́run búra, mo ń sun ẹkún bíi jẹ́ kó sunkún débi pé bí mo ṣe ń sun ẹkún nìyẹn. Àwọn nǹkan tí mo rí, torí ẹ̀ ló yẹ jẹ́ pé kò sígbà tí n bá lọ sí Nàìjíríà kí n má visit hospital. Mi ò léèyàn ńbẹ̀, but àwọn tó ń expect, àwọn tó ń kàn tọ́lọ́run kàn sọ pé oore òjijì máa bá wọn lọ́jọ́ yẹn, tó bá nípìn nínú nǹkan tí ìwọ̀nba ta fẹ́ lọ ṣe ń bẹ̀, a máa fún wọn. Nǹkan tí foundation tèmi tó wà fún nìyẹn. Ara nǹkan tá à ń ṣe nìyẹn. Tá a bá lọ sí hospital, ó lè jẹ́ èèyàn 20, ìgbà míì ó depend lórí budget wa lọ síbẹ̀, ó lè jẹ́ èèyàn 30 la máa bail, kò lọ́ máa discharge o, tá a máa bail àwọn tán ti wà ń bẹ̀ tó kù 10,000, ₦15,000, 20,000. Ẹlòmíì á ti gbà èrè oní 7,000 something sílẹ̀ tó máa wà ń bẹ̀ tán ní discharge wọn kan lọ sílé, táwọn family wọn ti náwó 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 náwó. Mo witness kan náà, ọkùnrin ló wà ń bẹ̀, òun àti first born, last born, òun ló wà lórí bed. Antibiotics tó ń lò fún ojoojúmọ́ ló ń lò fún, wọn ò lówó lọ́wọ́ mọ́. Ìyá ló máa wá ló máa ń lọ ń tọrọ owó tó máa fi ra antibiotics tó máa lò ní ojúmọ́ ẹyọ kan. Bàbá àti first born wọ́n jókòó ti ọmọ lọ́sípítù. Lára owó tíyá yẹn bá mú wá, òun náà ló máa fi róúnjẹ bọ̀ tán. Mo kò ṣe pé mo kà á, mo rí báyìí, mo rí tí mo bá máa yẹn sọ̀rọ̀, tí èmi àti nurse àti doctor tó ń wà ní charge lọ́jọ́ yẹn àti kí lorúkọ other, mo ti gbàgbé, mo ti gbàgbé ṣá. Tájọ wà, because tó bá lọ bẹ̀, wọ́n máa béèrè pé àwọn wards wo ló fẹ́ lọ, àwọn irú ward tó fẹ́ lọ, bóyá àwọn tó jẹ́ pé bóyá wọ́n ní ìṣòro pẹ̀lú bóyá bóyá accident by ẹsẹ̀, ọwọ́, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì wà, ó lè jẹ́ ṣé section àwọn ní baby ló fẹ́ lọ ni, bóyá baby tó ṣẹ̀ṣẹ̀ bí or àwọn baby tó sick, ẹ understand? Ó lè jẹ́ ṣé lọ́dọ̀ àwọn arúgbó ni tàbí lọ́dọ̀ ìwọ ló máa ń sọ pé okay, ó máa choose báyìí báyìí, but most àwọn baby lèmi máa ń choose, ẹ understand? As in ká sọ pé àwọn teenagers, baby to bóyá bíi 16, 18, àti àwọn elderly peoples, àwọn ni èmi máa ń sábà la máa ń choose. Kí ló wá fàdé gbogbo eléyìí? Ẹ wo orú ẹni tó wà nínú márúwá yẹn, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ó lè débi ló pa o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn ń sìn. Mo show fídíò kan bíi 2 months ago. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, Òṣòdì ní bọ̀bọ́ yẹn wà, kò sí kí orí ẹ̀ ò dàrú, bọ̀ ó l'accident, wọ́n ní mọ́tò gbà, wọ́n ti gbé lọ sí hospital, hàn rí, wọ́n jù ú sílẹ̀ ńbẹ̀. Ìjọba ní kán mélòó mélòó lẹ fẹ́ sọ? Àwọn tó mọ̀ ń sọ̀rọ̀ sí ibẹ̀ ló ń tàn sí, ibẹ̀ ló ń ṣe number two sí ibi tó wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ibẹ̀ ló ti ń ro oúnjẹ fún. Wọn ní kò ní ìyá, kò ní bàbá mọ́, òun nìkan dẹ̀ náà bí. Ẹ wá wo bó ṣe rí, ẹ wo bó ṣe ń ṣa òkú kákàkiri ní Nàìjíríà ń sìn. Ẹ wo má nǹkan náà tí mo gbé wá ń gbà yẹn náà, tó jẹ́ pé inú apá ibi agboolé kan ló lọ, ó dàbí number one báyìí, ó dàbí ìka mi ẹyọ kan yìí ni. Wọ́n lọ pé ọlọ́pàá, ọlọ́pàá ní ẹ̀ẹ̀kan tọ́jú ẹ̀ kan lọ ra mílìkì fún àwọn ọlọ́pàá lọ ní tiwọn. Ẹ má ti mọ̀ yìí pé ẹni tó wà nílẹ̀ yẹn bìkan kò lè sọ̀rọ̀ mọ́, kò dẹ̀ sí hospital tó ń fẹ́ rush ẹ̀ lọ, kò sí general hospital. General hospital is a private hospital. Níbi tí ọ̀rọ̀ ìlú yẹn tó dé, táwọn téèyàn kan máa sọ wípé ẹ ó máa da tí bàbá yẹn bá ṣe nǹkan tó bá máa ṣe, àwọn tó bá máa bàjẹ́ máa bàjẹ́. Nǹkan tó lè dá sí Nàìjíríà ni pé ẹ pín everybody, kó ní kálukú lọ nílọ tiẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká sáré gbọ́ síwájú kí n tó gbé ti brother yẹn wá. Ẹ ṣé gan ni. Ṣé ti bá wa share ètò? Ṣé ti bá wa like ẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kí ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ wá ti darapọ̀ mọ́ wa. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti subscribe so that anytime tá a bá ṣe program, ẹ lè rí notification. God bless you.
Wa fún tòní, ọ̀kan nínú àwọn gbajúgbajà adẹ́rìn-pòṣónú tí ṣọmọ.
Ok, òun kọ́ ibi ìbàyìí kọ́ nìyẹn wá. Ok, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ nìyẹn. Kò ń ṣe nǹkan tá a fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ sọ. Ara nǹkan tí mo fẹ́ sọ kí n tó gbé wá, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àgbàlagbà yìí ká tó máa lọ, toró ìjọ nǹkan tá à ń sọ. Tí bá ti gbé last video yẹn wá ń sìn, gbogbo ẹ̀ tí ó ti gún régé nìyẹn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí
Agboolé Asálú. Níbo wá ni? Kí lórúkọ àwọn ọmọ yín? Kí lórúkọ àwọn ọmọ yín?
Ìkan jẹ́ Nàímù.
Ìkan jẹ́ Nàímù.
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ ẹlòmíì? Kí lórúkọ inú àwọn ọmọ yín míì?
Alice.
Alice tún ni. Kí ló tún jẹ́?
Ìkan Alice.
Alice. Ìkan tún jẹ́ kí ni?
Nàímù.
Ìkan tún jẹ́ Nàímù. Èwo ló tún jẹ́ Ìyábọ̀? Ṣé kan jẹ́ Ìyábọ̀?
Ẹ.
Kan náà jẹ́. Mélòó ni gbogbo àwọn ọmọ tẹ́ bí?
Ó kù méjì.
Méjì ló kù tí àwọn ọmọ yín kù. Níbo lẹ ń gbé gangan ní Èkó yìí?
Lẹ́kọ̀ọ́ bí kò mọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ ibi tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́? Ẹ mọ ibi tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́? Ẹ ń bọ́ná wá ti rí, ń bọ́ná ti rí, báwo lẹ ṣe débí?
Kò tẹ́ ẹ mọ̀.
Ẹ mọ bẹ́ẹ̀ débi, ẹ kàn rìn káàkiri ni. Jọ́ lẹ ti wà ń bí báyìí?
Ìjẹrin.
Lẹ ti wà ń bí tẹ́ ń jẹun sáwọn ọlọ́pàá lọ́rùn. Wọ́n fún yín lóúnjẹ?
Ọlọ́pàá fún mi lóúnjẹ.
Wọ́n máa ṣe o, ọlọ́pàá ṣe o, tán fún yín lóúnjẹ. Wọ́n gbé yín wá, ẹ̀rín káàkiri káàkiri. Kí ló wáá fà á? Ṣó rẹ̀ yín ní àbáwo? Ẹ̀yìn ń dùn yín? Ó ń dùn yín? Ó ń dùn yín? Kí ló ṣe yín bẹ̀? Ẹ̀yìn ó ń ro yín. Kí lẹ ta lẹ wá sọ fún nílé yín tó fi di pé ẹ jáde bọ́ta?
Kò sọ fẹ́ mi.
Ẹ kàn bọ́ta ni. Mo lẹ́ẹ̀kan bọ́ta ń bẹ̀ ni.
Mo bọ́ síta báyìí, mo jókòó.
Bàtẹ́lẹ̀ wá bọ́ta ńkọ́, bá lè ṣe wá débí? Ta ló gbé yín débí?
Ọlọ́pàá.
Wọ́n rí yín tẹ̀ rìn káàkiri.
Wọ́n rí mi níta.
Wọ́n rí yín tẹ̀ jókòó tà ní ipa lápapọ̀. Ṣé làṣàlẹ̀ ń gbé ni?
Rárá.
Níbo níbi tẹ́ ń gbé?
Kò dẹ̀ mọ́ bẹ̀.
Ẹ mọ ibi tẹ́ ń gbé, ṣùgbọ́n ọmọ Abẹ́òkúta ní. Ẹ ń sìn, ṣé ẹ ti jẹun láàárọ̀ ìbáyìí?
Wọ́n ti fún mi lóúnjẹ.
Ọlọ́pàá ti fún yín lóúnjẹ. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá o.
Ọlọ́pàá ṣe.
Wọ́n ṣe o, ọlọ́pàá ṣe o, tán fún yín lóúnjẹ.
Lánàá náà.
Wọ́n tún fún yín lóúnjẹ lánàá. Ee, wọ́n ṣe o, ọlọ́pàá ṣe o. Ṣùgbọ́n báyìí ẹ ti wẹ̀ báyìí? Ẹ ti wẹ̀. Àwọn máa ṣe o. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá làṣà, ẹ ṣe o, tẹ́ ẹ bá wa fún wọn lóúnjẹ, tẹ́ tọ́jú wọn, tẹ́ tọ́jú màmá àgbàlagbà. Màmá ò mọ̀nà ilé wọn mọ́ ni o. Gbogbo àwọn tó bá dàbí pọ́n bá rí wọn, ẹ jọ̀ọ́ bá wa solution sí àwọn ọmọ wọn o, torí wọn ò mọ̀nà. Bóyá kàn jókòó, wọ́n jáde, wọn ò wá mọ̀nà ilé, wọn ò mọ̀nà ilé mọ́. Ìyẹn ló fi di pé ọlọ́pàá rí wọn ń ta náà dẹ̀ gbé wọn wá síbí. Ṣé wọ́n ṣe dáadáa mọ́ ṣe dáadáa?
Wọ́n ṣe o.
Ọlọ́pàá ṣe.
Ọpẹ́lọpẹ́ wọn.
Ọpẹ́lọpẹ́ ọlọ́pàá. Ẹni tó bá bá a mọ̀ ìyá yìí o, kó wá bá a béèrè, kó wá wò wọ́n ní police station Lassa, police station Lassa, kó wá wò wọ́n ní police station ní Lassa. Ibẹ̀ ni wọ́n ní àwọn màmá yìí wà o, tọ́dẹ̀ ń tọ́jú wọn o. Ẹ ṣeun adúgbò.
Kán wá wò wọ́n ní police station Lassa, tàbí kán wá mú wọn, káwọn family wọn kán wá mú wọn. Ẹ wo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé. Ẹ wá sọ wípé ìlú yẹn máa dà. Ẹ̀yin náà ẹ fi comment tí yín sílẹ̀ ńbẹ̀. Ìwọ tó bá sọ wípé Nàìjíríà ó máa dà, ìkọ́ irú ìyá yìí tí ọ̀tá ẹ̀ tó bá kú, ẹ wo nǹkan tí spirit ẹ̀ tó máa máa dà, tó máa máa bóyá máa máa dààmú ní Nàìjíríà. Ṣó wà nílùú òyìnbó, kówó tí àwọn òyìnbó tó máa ń celebrate àwọn òkú wọn tó ti kú, wọ́n máa ń ní days lóríṣiríṣi. Iye àwọn tó jẹ́ pé wọ́n ti bógun lọ, wọ́n ti ní ọjọ́ tó jẹ́ pé wọ́n máa celebrate wọn, tán tún máa sọ wípé ah, kí soul wọn kọ́lọ́run kó bá kó bless ẹ̀. Irú àwọn yẹn nínú afẹ́fẹ́, anywhere tán bá wà, inú wọn máa máa dùn. Báwo lẹ rò pé kí àwọn ìlú yìí kán jà yín lólè ju bẹ́ẹ̀ yẹn lọ? Torí wípé kí ni àwọn ancestors wọn tán ti lọ yẹn, wọ́n sì ń gbàdúrà fún wọn.
Ibo ni Nàìjíríà ti ń ṣerú ẹ̀? Ẹ wá worú àwọn ìyá yìí, àwọn tó lọ ṣiṣẹ́ gan-an rí pension gbà. Ìyá yìí ó lè jẹ́ tablet kékeré ló need. Ìkan lára àwọn ọmọ ẹ̀gbọ́n lè wà gan tó máa máa ronú pé kọ́ ló má tiẹ̀ padà wálé, torí pàṣírí àwọn gan ò bò wọ́n. Ó lè jẹ́ dementia nìyá yìí ní, ó lè jẹ́ Alzheimer, ó lè jẹ́ bipolar, tó jẹ́ wípé bí ò lọ́mọ gan, òyìnbó á tọ́jú ẹ̀. Kò sí bó ṣe lè wà ńbẹ̀ yẹn. By the time tó bá kó kàn lọ sí hospital nílùú òyìnbó, ẹ́ kó lọ sí hospital tó wá sọ pé Abẹ́òkúta ló ń gbé yẹn, wọ́n máa gbé address ẹ̀ jáde by one way or the other. Á gbé information náà máa jáde. Bóyá ibo ló ti ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wo èyí tá a gbọ́ náà léyìí tán sọ pé ó ṣubú, ó kú sínú márúwá, tá a kọ́kọ́ gbọ́ ká tó play léyìí. Ẹni rẹ̀ lọ nìyẹn. Àwọn ẹbí ẹ lè rò pé àwọn jímọ jímọ gbé ni. Ó dẹ̀ lè jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tó máa rí pé wọ́n pago wọn pago wọn, at the end of the day wọ́n lọ jí gbé ni. Ẹ wá sọ wípé irú ìlú yẹn, wípé inú ká má tiẹ̀ ká fi Ọlọ́run sílẹ̀, wípé inú àwọn ènìyàn tí spirit wọn kúrò ń bẹ̀, tí nǹkan tí ò tó wọn láti, tí ò yẹ, tí ò tó láti pa wọ́n tó pa wọ́n. Ẹ wá rò wípé inú wọn lè dùn sí orílẹ̀-èdè yẹn, wọ́n lè fi atẹ́gùn tó dáa, wọ́n lè ní ìmí tó dáa. Ah, a gbọ́dọ̀ fi kú wó oorun. Kò sí báyìí lè sọ pé àwọn òyìnbó ń jà wá lólè tó, a lè fi kú wó oorun. Àwọn tó láwọn ń darí wa, ṣán kó wọn lọ́pọlọ lọ ni? Ṣán ní káwọn má ṣerú ẹ̀ ni? Ṣáwọn ò kí ń wá bí ni? Ẹ jẹ́ ká bọ́ sórí, ẹ jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú pásítọ̀ tó ń sọ̀rọ̀. Ẹnu mi kọ́ lè máa ti gbọ́. Bàbá Ìjẹ̀ṣà on board. Bàbá Ìjẹ̀ṣà ni, yeah, not bàbá, yeah, Bàbá Ìjẹ̀ṣà. Kẹ́ gbọ́ nǹkan tó sọ nípa nǹkan tí mo play fún yín fún.
Ń gbọ́ yín. Ẹ sọ pé Dangote, Alhaji Dangote ń ṣe refinery sílùú Nàìjíríà yìí láti máa fọ epo, ra epo tí a ní ṣe wàhálà epo mọ́, kò ní sí pé queue wà mọ́, kò ní sí fuel scarcity mọ́. Ó dáa, mi ò ní ò dáa, ẹ má ṣì mí gbọ́. Béèrè tẹ́ béèrè yẹn funny sí mi. Bémi ṣe máa ń ro nǹkan ó yàtọ̀. Téèyàn bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí interview yìí, téèyàn bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni ẹ̀mí máa ń sọ àwọn nǹkan kan fún mi. Òun lọ̀rọ̀ mi ṣe máa ń yàtọ̀ díẹ̀díẹ̀, ẹ má bínú. Ẹ ní Alhaji Dangote ń ṣe refinery tó jẹ́ private, right? So tí a máa máa fọ epo ń bẹ̀ ní Nàìjíríà yìí, my brother. Ṣé Alhaji Dangote ti rò dáadáa ṣá? Ṣé wọ́n ti gbàṣẹ? Ṣé wọ́n ti bọ eégún ilé? Ṣé wọ́n ti bọ òòṣà ọjà? Ṣé wọ́n ti bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹnu? Ẹ lè get mi dáadáa. Nàìjíríà tó máa ní máa jó nìṣó, mò ń wẹ̀yìn ẹ. Nàìjíríà tó máa sọ fún ẹ pé gbogbo nǹkan tó ń ṣe the best ni, wọ́n dẹ̀ ti padà lẹ́yìn ẹ̀ tipẹ́. Alhaji Dangote yẹn, mi ò rí wọn sójú rí, ṣùgbọ́n gbogbo ìgbà ni mo máa ń ṣe àdúrà fún bàbá náà. Mo tiẹ̀ máa ń rò ó ńgbà míì pé kí ló dé tírú àwọn eléyìí tá a lè mú wọn pàpà kú, kéèyàn lọ gbé nílé kán káwọn sójà lọ gbé, kí wọ́n dẹ̀ gbé sórí ipò presidency láì dìbò pẹ̀lú àwọn ambition tó ní yìí ni. Mo dé ibi tí wọ́n ti ń ṣe ṣúgà ńjọ́ kan, a lọ fún advert. Àwọn workers tó wà ńbẹ̀ tí mi ì bá fi kún, Wọ́n lé ní 8,000. Ẹnìkan ṣoṣo ló lè ronú bẹ́yẹn o. Alhaji Dangote yẹn làwọn èèyàn ń jẹun bẹ́ẹ̀ o, tí wọ́n ń gbọ́ bùkátà ọmọ, tó ń gbọ́ bùkátà aya, tó ń gbọ́ tilé. Ẹlòmíín ní mọ́tò, ó kọ́lé, ó ń ṣe ìfà lára ẹnìkan ló ti di dáadáa. Ẹ wá wo surrounding níbi tí company yẹn wà, ẹ wá wo àwọn èèyàn tó ń tajà lọ jàrá, ẹni tó ń ta rice, ẹni tó ń ta suya, ẹni tó ń ta gi, ẹni tó ń ta èédú, ẹni tó ń ta recharge card. Bẹ̀ẹ́ dàbí ọjà ni. Dangote yẹn náà ni wọ́n tọ̀ wá síbẹ̀ o. Ọlọ́kadà wà ń bẹ̀ rẹpẹtẹ. Dangote yẹn náà tọ̀ wá síbẹ̀ o. Ẹnìkan nìyẹn o. Dangote kan, wọ́n bí ìyá ẹ̀ bí, wọ́n ṣèkú mọ́ ẹ̀. Ẹ wá wo àwọn iléeṣẹ́ tí màá yẹn ní káàkiri káàkiri. Eléyìí tó wá fẹ́ ṣe yìí àbí tó ń ṣe yìí, kí la wà yìí? 2016 la wà yìí, right? 2016, fine. Ẹ má tí ì jẹ́ ká dunnú o. Olè lòun fẹ́ bá ẹ tún ilẹ̀kùn ilé ẹ ṣe, ó dẹ̀ ń jó, òun yọ̀. Wọ́n ṣe oògùn àìkú fún wa, a ní kò ṣiṣẹ́, ṣáà ti kú ni? Ṣé o ti kú tán ni? O ti kú ná. Nàìjíríà tó jẹ́ pé wọ́n mọ bọ́n ṣe ń yẹ àga lẹ́sẹ̀ èèyàn. Gbogbo ọ̀rọ̀ epo, epo, epo tá à ń
2016, òun ni bàbá Ìjẹ̀ṣà ló sọ̀rọ̀ yìí. Ẹ ṣáà gbọ́ lẹ́nu ẹ̀, ẹ tí ì gbọ́ nǹkan kan ló sọ àsọtẹ́lẹ̀ yìí. Brother yìí sì wà ní prison yard, ó yìí wà ní prison sí títí di báyé ń sọ̀rọ̀ yìí. Mi ò rò pọ́n ìparí case tó ń bá fà. Àsọtẹ́lẹ̀ tó sọ, àṣírí nípa Dangote, wípé Nàìjíríà, àwọn náà máa pe olè kó wá jà, àwọn náà tún máa pe olóko kó wá mú. Pẹ̀lú wàhálà tó ti wá bọ́ sọ́rùn Dangote nsìn, tó wá di wípé òun fẹ́ tà fún àwọn ìjọba. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn kan rò pé bóyá àwọn àtijọba ganan jọ ní. A mọ̀ pẹ́sẹ̀ kinní kan ló ń tẹsẹ̀ olè lórí kinní kan náà, but still yet, Nàìjíríà, wọ́n máa fìbínú gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á fi mọ́ra wọn lọ́wọ́. Ah, Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí mi àti yín. Èyí tó dá ń bẹ̀, òun ló máa ṣẹlẹ̀ sí wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa bá mi ká lọ.
Pariwo tí ò sí, ṣe rò pa àlépo ni? Àlépo ó níbi tó ń gbà lọ ni, ó láwọn tó wà ń díẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ló kóró. Gbogbo wa la mọ̀ bí tí obìnrin bá bímọ. Gbogbo wa la mọ̀ pé ẹja ló wà nínú géṣà. Kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ sọ fúnra wa. Ṣé ìwọ ò jẹ géṣà rí ni? O ò sí sandin rí ni? Òfin tó bá ti mú ẹlẹ́hà, ó gbọ́dọ̀ méégùn. Mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ rí pé ó ń ṣe lọ́wọ́ báyìí, inú gbogbo ayé ń dùn. Ẹ jẹ́ kó parí ẹ̀ tán. Tó bá jẹ́ ó parí ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá jẹ́ ó parí ẹ̀, tó parí ẹ̀, tí epo yẹn bẹ̀rẹ̀ sí, tíṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ń ṣe, tí wọ́n ń refine epo yẹn, tó ń ta ta rí báyìí nínú pump ní ká tó dunnú o. Nàìjíríà mọ̀yàn tọ̀hún. Àwọn ẹ̀dá burúkú kan wà nínú ìlú Nàìjíríà wa yìí tá a mọ ibi tí wọ́n sá pamọ́ sí. Ẹ mọ iye wàhálà tí wọ́n máa fún ìwà lè sọ o, bóyá tó bá jó òun pẹ̀lú ìjọba Nàìjíríà ni wọ́n jọ ní, ó máa ṣeé ṣe pọ̀. Tó bá jẹ́ Alhaji Dangote nìkan ló ní, Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe, torí tó bá délẹ̀ tán ní story máa bẹ̀rẹ̀. Ẹ mọ àwọn ìka èèyàn ta ní lórílẹ̀‐èdè yìí ni. Ṣáwọn tó ń jẹ nídìí mọ̀dàrú ṣọ́ máa jẹ́ kí refinery Dangote ṣiṣẹ́? Alépo nílé, à ń jàtẹ́. Epo tó yẹ ká máa fọ̀ ń bí àfọ́. Àwọn refineries títí wa tó jẹ́ ti Nàìjíríà tìjọba, èwo ló ṣiṣẹ́ ń bẹ̀? Mo ń béèrè ní o, mi bẹ́ẹ̀ nìkankan o. Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ̀yin lẹ wá interview mi o. Ọ̀rọ̀ òṣèré gan ló yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ mi, torí mi ì fẹ́ dá sọ́rọ̀ òṣèlú. Bí wọ́n ṣe fẹ́ràn Dangote tó ń sátẹ̀lé lẹ́yìn rẹ̀ ni, ẹ jẹ́ kó parí refinery yẹn tán, á mọ̀ wípé ibi tóun máa sùn lòún tẹ́mọ sí. Bí àwọn náà ń bá jẹ tó ń bá mú, ẹlòmíì gan lè yá lówó.
Ṣùgbọ́n nígbà tó bá délẹ̀ tán, ẹ rí i pé nígbà tẹ́ran bá délẹ̀ tán, oríṣiríṣi ọ̀bẹ lẹ máa rí.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ìjọba tó máa wà nípò ńgbà náà, àfi tọ́lọ́run bá gbá láàánú.
Ṣé ẹ̀ ń gbọ́? Máà yìí ti sọ ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀. Ó lè ló yẹ ká máa pè ní wòlíì. Kò sọ pé wòlíì lòun o, kò ní pásítọ̀ lòun o. Gbọ̀n nǹkan tí mò ń sọ nìyẹn wípé làákàyè, oh my God, oh my God, làákàyè, làákàyè, wípé làákàyè tọ́lọ́run lòun fún wa yẹn gangan òun ni náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjọba dé, ǹjẹ́ kò yẹ kí ìjọba support ẹ̀ ń sìn? Ǹjẹ́ kò yẹ káwọn èèyàn dìde? N tó fẹ́ fo oṣù 6 ṣe, kó fo oṣù 3 ṣe. N tó fẹ́ fọdún 5 ṣe, kó fọdún 2 ṣe. Á lè wú lórí. Àwọn kan wà tí wọ́n lówó ju Dangote lọ. Ìbẹ̀rù bojo Nàìjíríà kò jẹ́ kán lè dá nǹkan lẹ̀. Ẹ mọyì àwọn oníṣẹ́ àdáni jàǹkànjàǹkàn tí wọ́n ti kúrò lórílẹ̀‐èdè yìí nítorí inú ni bí ni, torí ìmọ̀tara ẹni nìkan, nítorí bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan.
Tó ti kúrò lórílẹ̀‐èdè yìí, 2016 ló ń sọ yẹn o. Ẹ wò gbà táwọn èèyàn ti ń kúrò nígbà yẹn dẹ̀ rèé, tó ń sì ń sọ wípé we are talking about 8 years ago, 2016, àwọn 2024 nsìn. Ká tiẹ̀ sọ wípé Dangote kò lè lọ́wọ́ òun mọ́, òye yín sìn, kò lè lọ́wọ́ òun gan mọ́, owó ẹ̀jẹ̀, owó onírú, owó oníyọ̀ bọ̀ òun yìí fi ṣe nǹkan kan. Torí mo máa ráwọn kan tó máa sọ wípé ẹ Dangote, ẹ mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ or something like that, ẹ mọ nǹkan tí Dangote náà, nǹkan tóun náà ṣe, gbogbo ablablabla, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Oh good, fine, but ká kí Dangote, ká ṣì yín lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣáà gbọ́ nǹkan tí bàbá Ìjẹ̀ṣà tó sọ wípé gbà tóun lọ sínú ibi tó dá sílẹ̀, lára àwọn ibi tó dá sílẹ̀ nìyẹn o, wípé àwọn tó ń jẹun láti ibẹ̀, tó bá jẹ́ pé Dangote náà dàbí àwọn 90% tó kù, tó jẹ́ wípé àwọn fi wá ń ra property nílùú òyìnbó ni, báwo ni ò bá tiẹ̀ tí wá ṣe rí? Báwo ni ò bá tún ṣe rí? Ẹ jẹ́ ká kí Dangote, ká yìn kó tiẹ̀ jẹ́ wípé ó jí owó wa fún ni. Àwọn kan máa ti kọ́lé lára Dangote, àwọn kan náà ti di millionaire lára Dangote. Ká sọ wípé ó tiẹ̀ wọ́n jí fún ni, bọ̀ sáwọn ibi tó lò ó sí ń kọ́ bọ̀ wọ́n jí fún ọ̀ jí fún sí, wọ́n ti láwọn fẹ́, wọ́n ti ní wàhálà yẹn ti wá pọ̀ nsìn, wọ́n ti wá pọ̀ nsìn. Bẹ́ẹ̀ náà lọ ṣe fún airline tó ṣẹ̀ jáde, tó jẹ́ wípé ìgbà tíyẹn náà bọ́ síta tó ṣàlàyé nǹkan táwọn ìjọba Nàìjíríà, ibi tó yẹ kán ti support ẹ̀ tán support ẹ̀. Nísìnyí, ẹni tó yẹ kán bọ̀, wọ́n ti rí wípé bóyá èèyàn kan tàbáwọn èèyàn díẹ̀ ló wà ńbẹ̀, wọ́n máa dáwọ́ jọ, wọ́n fẹ́ pípa ni, wọ́n fẹ́ káwọ́ lé lórí ni. Ọlọ́run jẹ́ káyé káwọ́ lé wa lórí. Ẹ ṣàmì ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí prophet bàbá Ìjẹ̀ṣà, nǹkan tó ń sọ. Ẹ wo nǹkan tó sọ ní 2016, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní 2024. Ẹ máa bá wa ká lọ.
That is it. Nígbà tó bá parí refinery yẹn tán ni story máa bẹ̀rẹ̀. Wọ́n lè ní kò gba license kan, wọ́n lè ní kò ti irin kan síbì kan, wọ́n lè ní ibi tó gbà kọjá, wọ́n lè níbi tí pipe yẹn wà wọ́, wọ́n lè ní tó bá fọ epo, epo yẹn ò lè da, wọ́n lè ní tó bá ṣe gbá, àfi tó bá ṣe kòkó wá bá a sásùn. Wọ́n á fẹ́ frustrate life man yẹn kó lè regret pé kí ló ń ṣe nǹkan yẹn fún. Bí ẹ̀mí ṣe ń darí mi ni mo sọ fún yín yẹn.
Ṣé gbọ́ bí ẹ̀mí ṣe ń darí òun lòun ṣe ń sọ, bí ẹ̀mí ṣe ń darí ẹ̀ ló ṣe ń sọ. You can imagine. Now ẹ máa rí i pé irú ẹ̀ gangan náà ló ṣẹlẹ̀ sí bàbá wa Chief Sunday Igboho. Mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn ẹ, tí ò bá sí Igboho kò sí èèyàn, tí ò bá ṣe kíní kan. At the end of the day, láwọn tó tiẹ̀ wò ipò òkè tí nǹkan bá ṣe kíní kan, nǹkan kan máa ṣẹlẹ̀. Irú bàbá Gani Adams gbà, Irú bàbá kó tiẹ̀ jẹ́ bóyá jẹ́, tó bá jẹ́ lótìtọ́ àti òdodo wípé àwọn ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n dẹ̀ ní ìbẹ̀rù ìjọmọ ènìyàn, but àwọn ń du ipò ní wípé Yorùbá ṣòro ṣòro, ó ṣe ṣòro, ó ṣe ṣòro ṣòre fún. Tó bá ṣòre fún Yorùbá, wọ́n máa fi ibi sọ fún ẹni. Nígbà tí ọ̀rọ̀ yẹn tó wá débẹ̀, oh my God, nígbà tí ọ̀rọ̀ Kútọ́nù tó délẹ̀, ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwọn Yorùbá, especially àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọba yẹn, wọ́n ti ní ká má àti ẹ̀ lè sọ́nà, kò sí pa fẹ́ sọ bọ́ kọ̀ọ̀kan nínú àwọn ọba yẹn tó ń ṣe, tó ń jẹ́ gbòógì, láti rò wípé ikú wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti dàjọ́ gbà ń bo ń bo. Ìgbà tó jẹ́ pé àwọn gangan gangan gan ló wà nídìí ọ̀rọ̀ yìí, èyí tó ń ṣe ní ìdí ọ̀rọ̀ yẹn gan ló ń lọ. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. That is Nigeria. Òun ló ń ṣẹlẹ̀ fún Dangote lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ láti ẹnu Prophet Bàbá Ìjẹ̀ṣà. Yes, ẹ ṣáà gbọ́n tó ní bí ẹ̀mí ṣe darí òun lòun ṣe ń sọ. Ẹ máa jẹ́ ká máa gbọ́ lọ.
Èmi ò tí ì rí company kan nílẹ̀ yìí tán ṣe tó ti lo 100 years, although èmi náà ò tí ì gbọ́ 100 years láyé o. So ìyẹn ni mo ṣe ń sọ ohun tí Alhaji Dangote ṣe dáa. Ẹ mú iye odidi ìlú bí Redeem ṣe rí lọ́dọ̀ bàbá wa Adébóyè. Tẹ́ bá wọ Redeem Church, ẹ mú iye àwọn tí Redeem Church ti sọ di èèyàn ní ti kan ta meat pie, ta egg roll, àbí kí wọ́n máa ń pè é, àbí wọ́n kò sí nǹkan kan tó ń jẹ tó máa produce, tó máa gbé débẹ̀ yẹn tí ò ní rí tà. As a matter of fact, àwọn tó ń ta pẹ̀típẹ̀tí, wọ́n ń ra ilẹ̀ lọ́dọ̀ àwọn Adébóyè mẹ́ẹ̀, wọ́n ń kọ́ tí mo mọ̀. Ẹni tó bá dárú nǹkan bẹ́ẹ̀ sílẹ̀, kò ń ṣòun nìkan ló máa jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí Alhaji parí ẹ̀ lójú ẹ̀mí wọn. Ọlọ́run ò ní fi kú tó yá pa, kò ní pa àwọn ọmọ, kò ní pa àwọn aya. Bàbá wa Túndé Kèlání ṣe movie kan, Ṣàwòròdẹ. Ó ní tí kì í jẹ́ kí oníjogbo kó lówó bí ọba bòmíì. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn o. Saheed Òṣùpá kọrin kan, ó ní àṣeyọrí kinní kan, ó ní kò kan mo forí ṣe, mo tún fọrùn ṣe rárá, kò kan mo jìyà ṣe bọ́lọ́hún náà ni lèmi ṣe wá dúpẹ́ ò pé mi gan ń ṣe àṣeyọrí. Kọ́lọ́run jẹ́ kí Alhaji Dangote Aliko kó ṣe àṣeyọrí lórí refinery. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká gbóhùn machine, kó má ṣalátakò. Tí refinery yẹn bá parí,
Oh my God, ká tún gbóhùn
nínú ìṣòro Nàìjíríà, mo sọ bóyá bí ọpọlọ mi ṣe mọ, 50% á kúrò. Ṣùgbọ́n
Àwọn tó ń fẹ́ kí tẹ̀síwájú bá Nàìjíríà.
After the script bá ready, after the story bá ready ni script máa tẹ̀lé. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n frustrate Alhaji Dangote. Nígbà tó bá máa parí ẹ̀, ẹ̀mí wọn ò ní pin. Gbogbo wa la jọ máa gbọ́. Ẹ ní mo sọ bẹ́ẹ̀ pé, ah, Bàbá Ìjẹ̀ṣà ẹlẹ́nu rírùn, bàbá comedian yẹn, ó mà sọ bẹ́ẹ̀ o. A wà ní 2016 báyìí, April àbí? Ẹ Ọlọ́run á jẹ́ kó parí ẹ̀ láyọ̀. Ẹ gbọ́ story. Ẹ mú kí gbogbo ẹ̀yin journalist tẹ́ interview mi, ẹ máa mọ̀ ọ́ ṣe. Ẹ máa fún wa ní copy wa. Ẹ follow wa lórí Facebook, Bàbá Ìjẹ̀ṣà, Instagram, Bàbá Ìjẹ̀ṣà, gbogbo social media. Ẹ follow wa, ẹ like wa, ẹ comment, ẹ share. Yeah, that is all. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Àmọye àwọn tó ti gbégbèsè. Mo rántí ìgbà tẹ́nà bàbá wa Fáṣọlá kọ́ máa gbọ́rọ̀ tí mò ń sọ. Àjọ jókòó wọ́n náà wọ̀n báyìí lórí àga ní Aláùsà. Mo kàn ní, "Ọ̀gá, kí ló dé?" Wọ́n ní, "Ah, ìlú ìsọ àwọn." Mo ní, "Kí ló dé, sà?" Wọ́n ní à ń gbèrò pé kí iná wà, pé ká ṣe iná sèkó, kékòó lè jẹ́ àwòkọ́ṣe. Owó tó ẹ̀ pa lọ ya náà ní owó ìjọba. Jẹ́ mọ̀ pé bá a ṣe ń rí cable yẹn làwọn kan ń jí tú. Security wa o.
Àwọn wo lẹ rò pọ́n ń ṣe ẹ́? Àwọn wo ló ń ṣe? Àwọn tó mọ̀ ń pa ẹ̀ náà ní ẹ̀gà kọ́lé, ẹ̀gà fẹnu ẹ̀ tú. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ torí ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀wọ̀n, torí tó bá ti sọ̀rọ̀, ohùn ẹ̀ náà máa ń sọ, torí Nàìjíríà ò fẹ́ òtítọ́ rárá rárá.
Ìran mi ò ṣẹ̀wọ̀n rí, Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Ẹni tá a dẹ̀ ń sọ yìí wà nínú ẹ̀wọ̀n. Ó ní nǹkan tọ́lọ́run fi ṣe. Ilé ẹ̀kọ́ náà ni. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwa Áfíríkà àti níbí báyìí náà, correction center ní náà ni. Ó ní nǹkan bóyá tó bá jẹ́ pé ó wà láyé, àìmọye àwọn tó ń jẹ́ set ẹ̀ tán wà láyé tó jẹ́ tán sí láyé mountain. Bá torí nǹkan ṣe kan lọ́lọ́run. Correction center ni, kọ́lọ́run kó tún gbogbo wa ṣe. Ó ní ọ̀rọ̀ tóun sọ, ọ̀rọ̀ ẹ má sọ pé ọ̀rọ̀ ẹlẹ́nu rúnrún, ọ̀ báwo ló ṣe sọ. Òun fúnra rẹ̀ ló pera ẹ̀ lẹ́lẹ́nu rúnrún wípé Bàbá Ìjẹ̀ṣà, ẹ máa sọ pé Bàbá Ìjẹ̀ṣà ẹlẹ́nu rúnrún. Ẹ wá gbọ́ nǹkan tó sọ, ìyẹn lè máa mọ̀ pé ọpọlọ, sense, ọ̀rọ̀ tó ní làákàyè. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú wípé ẹ ṣèbówó Nàìjíríà ló gbé bọ̀, point tó bá wà níbẹ̀ ni, àti wípé ṣé Nàìjíríà gan fẹ́ jẹ́ kí Nàìjíríà dà? Àwọn tí kọ́kọ́rọ́ Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀, ṣé wọ́n fẹ́ jẹ́ kó dáa? Ṣé kò ń ṣe contract náà gbé fún wọn wípé àní kíní ìṣe ẹ̀ ń láti because tẹ́ ẹ̀ bá máa bàjẹ́ lọ, àwa ò ní rí máa bí nǹkan táwa ń kókó. Ẹ máa bá mi ká lọ lórí ètò tí máa tún ṣe lẹ́yìn eléyìí. Màá wá lọ gbé ibi tán ti ń kó nǹkan yẹn, tán ti ń kó, tán ń kó báyìí, tán ń kó. Ah, ó mà ga o! Ah, ó mà ga o! Ó mà ga o! Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo rò pé a máa rí kan tàbí méjì fi ṣe ẹ̀kọ́ nínú kinní yìí láti tún fi mọ̀ wípé kán pín wa, òun gangan ni kókó, òun gangan lọ̀rọ̀. Gbogbo èyí tó kù, kò tún sí ọ̀rọ̀ ńbẹ̀ ni. Bọ̀ báwo ló ṣe fẹ́ jẹ́, èmi ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Àsìkò wo ni, èmi ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, ayé ọpẹ́ máa yọ. Torójoojúmọ́ ló ń yọ bọ̀, ayé ọpẹ́ tó tóbi ńlá kẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ó máa tó dé. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sín pẹ̀lú òkú ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ tó ṣẹ́ ẹ̀gúsí, òun náà ló máa jèrè ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ tá a fi ṣe báyìí, a ní fẹ̀yìn ọwọ́, àwa ní fi dànù. Gbogbo nǹkan tá a fojú ọwọ́ ṣe, a ní fẹ̀yìn ọwọ́ dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Nàìjíríà nìyẹn o, Nàìjíríà burú, kò ní ṣẹlẹ̀ sèmi àti yín. Dáadáa ẹ̀, ire ẹ̀, adùn ẹ̀, ìfọ̀kànbalẹ̀, òun ló máa jẹ́ tiwa tí Yorùbá Nation náà tó máa tú wá padà wá fọbalẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ báyìí ti subscribe, kílẹ̀ ń wo? Ẹ bá wa tẹ subscribe now. Ó wà by the right, like ó wà by the left, share ó wà by the bottom. Ẹ bá wa fi comment náà, ẹ bá wa fi sísàlẹ̀ náà ń bẹ̀. Ṣe rí pé mo júwe gbogbo ẹ̀ fún yín, ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ báyìí ti darapọ̀ mọ́ wa lórí Àjùlọ TV, ẹ bá wa lọ search fún, kẹ́ bá wa lọ subscribe ńbẹ̀ náà. Ẹ lórí wípé bèbí ti ṣẹ́jú, òun là ń sọ ńbẹ̀ náà, tó jẹ́ wípé episode òun là ń treat ńbẹ̀. God bless you. Bíbá la máa fi àdàgbà ètò mú wá sí òpin sí ní ọjọ́ títí òní. Èmi náà sì ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Aláyè ọpẹ́ máa yọ fún wa sẹ́ẹ̀, àwa máa rọ́pẹ́ tiwa gbé, á dẹ̀ máa rí tiwa ṣe ń bẹ̀. Bó ṣe lè wù kó le tó níwájú, lẹ́yìn, lọ́tùn lósì, ọmọ ológo ni wá, ó ti di dandan kó búyọ lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.